Ẹ káàárọ̀ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ èdè Yorùbá ní ilé, sí àlàáfíà ni ẹ wà? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Òjó Thomas. Odù ni mí, mi ì ṣàìmọ̀ fólóko. Ìyẹn ni pé ẹ ti mọ̀ mí, kì í ṣèní. Èmi ni akọ́mọlédè, olùkọ́ akọ́mọlédè èdè Yorùbá ní iléèwé God First. A ò ní gbára wa lákòókò, a fẹ́ lọ sínú iṣẹ́ wa èyí tí a fẹ́ ṣe. A ní èdè, àṣà àti ìṣe Yorùbá. Nínú àwọn èdè Yorùbá ní eléyìí tí mo fẹ́ mú yín lọ ní òwúrọ̀ yìí, èyí tó jẹ́ pé a ti ní ìmọ̀ tẹ́lẹ̀ nípa iṣẹ́ tí a fẹ́ ṣe ní òwúrọ̀ yìí. Kí ni iṣẹ́ tí a fẹ́ ṣe ní òwúrọ̀ yìí? Iṣẹ́ tí a fẹ́ ṣe ní òwúrọ̀ yìí ni àkànlò èdè, àkànlò èdè Yorùbá. Èyí wà fún JSS 3, àwọn oníwèé kẹsàn-án. Fídíò yìí wà fún ọ̀sẹ̀ kẹrin. Ó wà fún ọ̀sẹ̀ kẹrin yẹ nínú amóhùnmáwòrán yìí, ó wà fún ọ̀sẹ̀ kẹrin. Mo ti kọ́ wa nípa òwe Yorùbá. Ìyẹn dúró fún ọ̀sẹ̀ kínní àti ìkejì. Ó tún kọ́ wa nípa áyán ògbufọ̀. Áyán ògbufọ̀. Ògbufọ̀, kí là ń pè? Kí là ń pè ògbufọ̀ ní èdè Yorùbá? Àbí ní èdè òyìnbó, èdè Gẹ̀ẹ́sì, èdè àyálò. Ẹ má sì gbàgbé pé èdè àyálò là ń pè ní èdè Gẹ̀ẹ́sì. Áyán ògbufọ̀. That is the interpreter, what they should know, what they should find out, ohun tí wọ́n gbọ́dọ̀ mọ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ní ṣe ògbufọ̀ fún bóyá pásítọ̀ ni, bóyá ìmáàmù ni, bóyá wọ́n tún fẹ́ máa ṣògbufọ̀. Ó lè jẹ́ ní èdè Faransé, France, ó lè jẹ́ ní èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àyàn ògbufọ̀, àyàn ògbufọ̀. Ṣùgbọ́n ní èní, a fẹ́ lọ nípa àkànlò èdè. Mo sọ fún wa wípé kí la ń pè ní àkànlò èdè? Àkànlò èdè. Tí a bá sọ̀rọ̀ nípa àkànlò èdè, a tún sọ fún wa tẹ́lẹ̀ pé it is what they call technical language. Ó jẹ́ ohun tí a ń sọ̀rọ̀ nípa ọ̀nà tí a lè fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ tí àwọn ọ̀gbẹ̀rì ò ní gbọ́. Ṣùgbọ́n kó tó di wípé mo lọ sínú ẹ̀kọ́ yìí ní kíkún, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa èrò ọkàn. Kí la ń pè ní èrò ọkàn? That is specific objective. Èdè àyálò nìyẹn o. Ẹ má bínú pé mo sọ èdè òyìnbó. Èdè àyálò ní specific objective. Èrò ọkàn. Èrò ọkàn àwọn olùkọ́ sí ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ìyẹn ni wípé lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́ yóò lè mọ̀ nípa ìtumọ̀ àkànlò èdè. Gẹ́gẹ́ bí ọ̀kan lára ẹwà èdè Yorùbá, wọn yóò lè sọ ìtumọ̀ àwọn àkànlò èdè Yorùbá ní ẹyọ kọ̀ọ̀kan. They should be able to interpret this technical language in Yorùbá one after the other. Wọn yóò gbọ́dọ̀ mọ̀ nípa àkànlò èdè Yorùbá àti ìtumọ̀ wọn ní ẹyọ kọ̀ọ̀kan ní ìṣísẹ̀ntẹ̀lé, tó jẹ́ wípé àwa náà á wá da awo nínú èdè Yorùbá, a ó kó ní ọ̀gbẹ̀rì. Awo la ń pè ní awo, awo la ń pè ní ọ̀gbẹ̀rì. Awo ni àwọn tí ó mọ nǹkan tí wọ́n ń sọ, kì í ṣe àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn o. That is, àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n jọ ní èrò kan, àṣà kan, èdè kan tí wọ́n ń sọ. Ọ̀gbẹ̀rì ni àwọn tí kò ní ìmọ̀ nípa àwọn ohun tí a ṣe rárá, tí kò mọ nǹkan kan, tí kò ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa èdè tàbí àṣà wa. Àwọn ni à ń pè ní ọ̀gbẹ̀rì. Àwọn ni à ń pè ní kí ni o? Ọ̀gbẹ̀rì. Ó sọ fún mi pé Yorùbá ó pín sí oríṣiríṣi ipa mẹ́ta. A ní literature Yorùbá. Mo ti kọ́ wa ní literature, àwọn ìwé literature Yorùbá wà tó jẹ́ pé a ó kà. Nígbà tí a bá ka àwọn ìwé wa, tí a bá lọ sínú ìwé àyọkà wa gẹ́gẹ́ bí Omi Ọgbọ́n, Síjétúwé, Ewì Ìgbàlódé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a ó lọ ṣe àwọn àtúpalẹ̀ àwọn iṣẹ́ wọ̀nyí. Ṣùgbọ́n mo fẹ́ kí a lè mọ̀ nípa àkànlò èdè tó jẹ́ wípé àwọn mìíràn tí wọ́n bá sọ pé ó yá, lọ gbáradì, wọ́n máa wòran gbà ló ń jẹ́ lọ gbáradì, lọ gbáradì. Is that Latin? Ṣé èdè Latin nìyẹn? Àbí èdè Lárúbáwá? Àbí èdè kíni? Lọ gbáradì.
Wọ́n máa wò àwa ọmọ Èkó, àwa ọmọ Èkó gbáradì. Kí ló jẹ́ gbáradì? Àkànlò èdè ní gbáradì. Ẹ má tẹ̀ jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀, ẹ yẹ ká lọ sínú iṣẹ́ wa. Mo sọ fún wa pé àkànlò èdè ní àwọn bí a ṣe lè sọ ọ̀rọ̀ ní èdè mìíràn tó yàtọ̀ díẹ̀ sí èdè Yorùbá, ṣùgbọ́n Yorùbá náà ni, ṣùgbọ́n ìjìnlẹ̀ Yorùbá ni. Àwọn la ń pè ní àkànlò èdè, technical language. Technical language, bí a ṣe lè sọ àwọn èdè tí a fẹ́ kí àwọn ọ̀gbẹ̀rì gbọ́. Ọ̀gbẹ̀rì, novice, àwọn novice tó jẹ́ pé they don't know anything, mediocre, gẹ́gẹ́ bí èdè àyálò tí wọ́n mọ nǹkan kan, ṣùgbọ́n tí a lè fi èdè Yorùbá tí a lè fi tún wọn jẹ. Mo fi sọ wípé Yorùbá ó ní ẹwà, ẹwà èdè Yorùbá. Àkànlò èdè jẹ́ kan nínú wọn. Bákan náà ni òwe jẹ́ kan nínú wọn. Bákan náà ni ẹ̀nà jẹ́ kan nínú wọn. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀nà rí? Ẹ̀nà, ẹ̀nà Yorùbá, kí la mọ̀ tí a ń pè ní ẹ̀nà? A ò tí mọ̀. Ẹ̀nà ó jẹ́ ọ̀kan lára àwọn ẹwà èdè Yorùbá. Bákan náà, tí a bá fẹ́ sọ pé kí ni orúkọ rẹ ní èdè ẹ̀nà, a lè sọ pé kígí ni kígí ni ngi gbogbo kọgọ rẹ ń gẹ. Kí ni o fẹ́ jẹ? Kígí ni ngi gbogbo fẹ́ jẹ jẹgẹ. Gẹ́gẹ́ bí ẹ̀nà, nígbà tí a wà ní èwe, wọ́n máa ń fi ẹ̀nà yìí, wọ́n máa fi bá wa sọ̀rọ̀, èyí tó jẹ́ pé àwọn tí wọ́n bá tiẹ̀ gbọ́ Yorùbá díẹ̀ ṣùgbọ́n tí wọ́n ò mọ ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú àkànlò èdè. Àkànlò èdè pín sí oríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ ìṣe, àkólà ọ̀rọ̀, àkànlò èdè onígbólóhùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí i, àkànlò èdè pín sí oríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orúkọ. Ọ̀rọ̀ orúkọ, that is noun. Ọ̀rọ̀ ìṣe, your verb. Àkólà ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ìṣe àti ọ̀rọ̀ orúkọ nínú. Onígbólóhùn, a sentence in technical language. Àkànlò èdè àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká lọ gbómi lákaná nípa àkànlò èdè wọ̀nyí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ orúkọ. Mo sọ fún wa wípé ọ̀rọ̀ orúkọ ni orúkọ, orúkọ ènìyàn, orúkọ ìlú, orúkọ ibùgbé, orúkọ ẹranko àti orúkọ ohun tí àwọn tí a fún ní orúkọ. Kò sẹ́ni tó wà tí ò ní orúkọ tó mú wá sáyé. Orúkọ àmútọ̀runwá wà, orúkọ ìnagijẹ wà, orúkọ àbísọ wà àti bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀rọ̀ orúkọ, that is noun. A fẹ́ lọ nípa ọ̀rọ̀ orúkọ àti ìtumọ̀ wọn. Àwọn Yorùbá wọ́n lè wòye títí, wọ́n sọ pé kí ló fa làásìgbò yìí? Kí là ń pè ní làásìgbò? Làásìgbò túmọ̀ sí wàhálà. Làásìgbò túmọ̀ sí kí ni o? Wàhálà. A lè sọ kí ló fa làásìgbò tí ẹ kóra yín sí yìí? Kí ló fa wàhálà tí ẹ kóra yín sí yìí? Wàhálà tàbí ìyọnu là ń pè ní làásìgbò. Ìkejì, ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn ni a ń pè ní ọ̀tẹlẹ̀múyẹ́? Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni ọlọ́pàá inú. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà wá sí ilé ìwé láti wá ṣe ìwádìí. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà wá sí ilé ìwé láti wá ṣe ìwádìí. Àwọn ni ọlọ́pàá inú, ọlọ́pàá inú, that is CID. Àwọn là ń pè ní ọ̀tẹlẹ̀múyẹ́ o. Bákan náà, dọ̀bọ̀dé. Tí a bá ń pèèyàn ní dọ̀bọ̀dé, kí ni ìtumọ̀ dọ̀bọ̀dé? Dọ̀bọ̀dé ni ọ̀dẹ̀, òmùgọ̀. Dọ̀bọ̀dé, wọ́n sọ pé dọ̀bọ̀dé ni ìwọ yìí, yẹn ni pé ọ̀dẹ̀, òmùgọ̀ ni ìwọ yìí. Foolish person, òmùgọ̀, dọ̀bọ̀dé. Kàyéfì. Ah, ọ̀rọ̀ náà ṣe mí ní kàyéfì. Kí ni ìtumọ̀ kàyéfì? Kàyéfì jẹ́ nǹkan ìyanu. Ah, kàyéfì ni ọ̀rọ̀ náà o nígbà tí mo gbọ́ wípé ọba ìlú náà wàjà. Ah, nígbà tí mo gbọ́ wípé arákùnrin náà wàjà, Kí ni ìtumọ̀ wàjà? Wàjà ni pé kéèyàn kú. Wàjà ni a lò fún ọba. Mo sọ fún wa tẹ́lẹ̀ pé tá a bá sọ pé a lè sọ pé ọba kú, a lè sọ pé ọba wàjà tàbí ó tẹrígbà sọ. A lè lò ó pé èèyàn ta tẹ́lu nípa ìyẹn ni pé èèyàn kú. Ṣùgbọ́n nígbà tá a bá sọ pé kàyéfì, kàyéfì ni nǹkan ìyanu. Something that surprise you. Hey, kàyéfì. Bákan náà, akọni, àwọn wo la ń pè ní akọni? Àwọn akíkanjú la ń pè ní akọni. Àwọn akíkanjú lójú ogun gẹ́gẹ́ bí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn Sódẹkẹ́ tìlú Ẹ̀gbá, àwọn bíi Látòósà ti Ìbàdàn, Ògèdèngbé Agbógungóró ti ìlú Ìjẹ̀ṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yìí ní akọni, jagunjagun, akíkanjú ènìyàn. Èèyàn lè gbà kó má jẹ́ jagunjagun o, ṣùgbọ́n kó jẹ́ akọni, kó gbójú kó gbóyà. Àwọn akọni là ń pè ní akíkanjú. Àwọn akíkanjú là ń pè ní akọni. Àwọn èyí dúró fún ọ̀rọ̀ orúkọ gẹ́gẹ́ bí a ṣe sọ lásìgbò, ọ̀rọ̀ orúkọ ni. Ọ̀tẹlẹ̀múyẹ́, ọ̀rọ̀ orúkọ ni. Dọ̀gbọ́dé, orúkọ tí a fẹ́ èèyàn ni. Kàyéfì, kàyéfì ni ọ̀rọ̀ náà, orúkọ tí a fún ọ̀rọ̀ náà ni. Akọni, orúkọ tí a fún ènìyàn bákan náà. Fún ìtẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ ìṣe. Lára àkànlò èdè ọ̀rọ̀ ìṣe náà tún ni gbáradì. Gbáradì yẹn ni pé kí èèyàn múra. Ó yẹ lọ gbáradì fún ìdánwò tí ó ń bọ̀ lọ́nà, nítorí wípé a ò rí ọjọ́ músolókùn. Ẹ mọ̀ pé mo ti lo àwọn àkànlò èdè méjì, gbáradì, a ò rọ́jọ́ músolókùn. That is, time wait for no one. You have to go and prepare yourself for the examination because time wait for no one. Lọ gbáradì fún ìdánwò tó ń bọ̀ lọ́nà. Ìtumọ̀ gbáradì ni pé kí o lọ múra, go and prepare. Bùyàrì, ah, nǹkan náà bùyàrì, ó gbọ́n tí ọ yẹn ni pé nǹkan náà pọ̀, nǹkan náà pọ̀, ó bùyàrì yẹn ni pé kí nǹkan pọ̀, kí nǹkan sí kí ni o, kí nǹkan pọ̀ ni pé kí nǹkan bùyàrì. Fárígá, arákùnrin náà fárígá nígbà tí àwọn olè wọnú ilé rẹ̀, ó sì bá wọn fìjà pẹ́ ta. Fárígá ni pé kí ènìyàn bínú, fárígá púpọ̀. Ah, mo fárígá mọ́ arákùnrin náà nígbà tó ń dí mi lọ́wọ́ iṣẹ́. Fárígá, kéèyàn bínú. Nọ́ọ̀sẹ̀, ah, tí a bá sọ pé nọ́ọ̀sẹ̀, kí ló ń jẹ́ nọ́ọ̀sẹ̀? Nọ́ọ̀sẹ̀, kí ló ń jẹ́ nọ́ọ̀sẹ̀? Kí ló ń pè ní nọ́ọ̀sẹ̀? Ìyẹn ni pé kéèyàn rìn kiri, kì í ṣe ràn kiri, rìn kiri láti gba atẹ́gùn, rìn kiri láti gba atẹ́gùn, yẹn là ń pè ní nọ́ọ̀sẹ̀. Ọ̀rẹ́ mi, jẹ́ nọ́ọ̀sẹ̀ jáde ká tiẹ̀ wò bí ìgboro ṣe rí. Nọ́ọ̀sẹ̀, ìyẹn ní àkànlò èdè tí ó dúró fún ọ̀rọ̀ ìṣe. A ó rí i pé ọ̀rọ̀ kan wà nísàlẹ̀ tí wọ́n pè ní òmúlẹ̀mófo. Òmúlẹ̀mófo, ó ti túmọ̀ ara rẹ̀. Òmúlẹ̀mófo, ìyẹn ni pé asán ni. Tí a bá sọ pé òmúlẹ̀mófo ni ọ̀rọ̀ náà, that is, asán ni ọ̀rọ̀ náà, empty, òfúùtù fẹ́ẹ̀tẹ̀, àkànlò èdè náà ni. Òmúlẹ̀mófo, òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ìyẹn ni pé ó túmọ̀ sí asán lórí asán. Papòdà tàbí tẹ́rígbàsọ, mo ti sọ fún wa tẹ́lẹ̀, ìyẹn ni pé kéèyàn kú. Papòdà tàbí tẹ́rígbàsọ ni pé kí ènìyàn ṣe kí ni o, kí ènìyàn kú. Ẹ rí wọn pé Yorùbá ó dára púpọ̀ láti ṣe kí ni o, láti gbọ́ èdè Yorùbá. Ẹ jẹ́ ká lọ sórí àkànlò èdè àkólà ọ̀rọ̀ orúkọ tàbí ọ̀rọ̀ ìṣe. Mo sọ fún wa tẹ́lẹ̀, èyí tó ní ọ̀rọ̀ orúkọ nínú, tí ó tún ní ọ̀rọ̀ ìṣe. It has noun and it has a verb. Ẹ má bínú pé mo sọ èdè Gẹ̀ẹ́sì, kò yẹ kí n sọ, ṣùgbọ́n fún àwọn tí wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ èdè wa ló jẹ́ kí n máa sọ èdè àfikún àyálò kọ̀ọ̀kan. Àkànlò èdè àkólà ọ̀rọ̀ that consists of noun and a verb. Ara ẹ̀ ní tẹ́rígbàsọ, àkànlò èdè náà ní tẹ́rígbàsọ. Ọ̀rọ̀ ìṣe, kéèyàn kú, tẹ́rígbàsọ.
Wọ́n lè sọ pé fi igi ṣe ọbẹ̀, fi igi ṣe kí ni o, fi igi ṣe, ṣe ọ̀rọ̀ ìṣe ni verb. Igi noun, ọbẹ̀ noun. Fi igi ṣe ọbẹ̀, ó ní pé tan ènìyàn jẹ, to deceive somebody. Ọ̀rẹ́, má fi igi ṣe ọbẹ̀ fún mi, kí ló dé? Ah, má fi igi ṣe ọbẹ̀ fún mi, má tàn mí jẹ. Ah, mo fi igi ṣe ọbẹ̀ fún arákùnrin náà, mo tan arákùnrin náà jẹ. Fi àáké kọ́rí yẹn ni pé kéèyàn bínú, kéèyàn máa bínú, kó bínú kọjá àlà, kó bínú kọjá àlà, kì í ṣe kó má lè ó bínú, kó má gbọ́. Nígbà tí ìjà bá ṣẹlẹ̀, tí ènìyàn méjì bá ń jà, tí a bá ń dẹ́kun, tí a bá ń "Ah, arákùnrin, ní sùúrù." Ṣùgbọ́n tí arákùnrin náà bá fi àáké kọ́rí, yẹn ni pé ó ti bínú kọjá àlà, ó tutọ́ sókè, ó fojú gbà, yẹn ni pé ó bínú kọjá bí ó ṣe yẹ. Ọmọ lójú, kí ni ìtumọ̀ ọmọ lójú? Tí a bá gbá ọmọ lójú mi ni Kíkẹ́ lọmọ, ọmọ lójú mi ni Fáfúnkẹ́, ọmọ lójú bàbá náà ni Àdùkẹ́. Yẹn ni pé ẹni tí ènìyàn fẹ́ràn jùlọ ni ọmọ lójú. Ẹni tí ènìyàn fẹ́ràn jùlọ ni à ń pè ní ọmọ lójú. Ní ìparí, fi agagbága. Kì í ṣe àga o, kì í ṣe pé ká fi àga kí a fi gbá àga, aga fi gbá aga. That is to compete, kí ènìyàn díje, kí ènìyàn díje. Fún àpẹẹrẹ, nígbà tí a bá ń ṣe, tá a bá lọ bá àwọn iléèwé mìíràn, tá a bá lọ bá wọn ṣe eré sísá, tàbí pé a lọ bá wọn gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Nígbà tí wọ́n bá ń sá eré ìdíje tí wọ́n pè ní relay race, tí wọ́n máa ń gbági, yẹn ni pé a jọ fagagbága. Iléèwé God First pẹ̀lú iléèwé Àwáyìnọ́, wọ́n sì figagbága nínú ìdíje náà. Yẹn ni pé kí ènìyàn díje, òun ni fagagbága. Má sì gbàgbé nípa àkànlò èdè. Àkànlò èdè ó jẹ́ kan lára àwọn ẹwà èdè Yorùbá. Àìmọye àwọn àkànlò èdè ni ó tún wà. Mo fẹ́ já ewé jẹ́ǹjẹ̀ míì, ìyẹn ni pé mo fẹ́ lọ ṣe gá tàbí pé mo fẹ́ lọ yàgbẹ́. Mo fẹ́ ṣe gá tàbí já ewé jẹ́ǹjẹ̀ míì, àkànlò èdè ni. Ṣùgbọ́n mo fẹ́ lọ yàgbẹ́. Mo fẹ́ rẹjú bákan náà, ìyẹn ni pé mo fẹ́ lọ sùn, mo fẹ́ sùn díẹ̀, mo fẹ́ rẹjú, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jà gbàgbé wípé àkànlò èdè pín sí oríṣiríṣi ipa o, gẹ́gẹ́ bí àkólá ọ̀rọ̀, orúkọ, ọ̀rọ̀ ìṣe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ ní ilé, mo fẹ́ kí a fa Yorùbá mọ́ra nítorí pé Yorùbá jẹ́ àṣà àti ìṣe wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwa Yorùbá la ń pè ní ọmọ Oòduà, ọmọ tínú àbí, ọmọ káàárọ̀ oòjíire. Ẹ káre. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló gbé ní débi gíga, ẹ̀kọ́ ló gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, bẹ́ẹ̀ bá lówó ẹ jọ̀ọ́ ẹ tọ́ wa. Ẹ̀kọ́ ló gbé ní débi gíga, ẹ̀kọ́ ló gbé ní dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, bẹ́ẹ̀ bá lówó ẹ jọ̀ọ́ ẹ tọ́ wa. Ẹ káre ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ó dìgbà díẹ̀ lọ, ó di ìgbà tí a ó tún pàdé ní agbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tàbí kí ọ̀sẹ̀ yìí tó folẹ̀, a ó pàdé, a ó pàdé ní agbára Ọlọ́run. Ẹ ṣé, mo fẹ́ kí ẹ máa kàwé wa, jẹ́ kí a máa kàwé wa láti ìgbà dé ìgbà, lóòrèkóòrè. Láyọ̀ la ó pàdé.